Came out.
Mo ní mo rí wípé wọ́n máa mú wọn bínú.
I said I saw it that they will make him go get angry.
Mo sọ jáde, kíní yẹn dẹ̀ ṣẹlẹ̀.
And that thing happened.
Baba Sunday, ẹ má bínú sá, ẹ ti parí iṣẹ́.
Baba Sunday Igboho, You've not completed your work.
Iṣẹ́ sì kù.
You still have a lot of work.
Ṣùgbọ́n tí mo gbọ́ ni underground planning.
But I said you should start underground.
Sà, tó bá dé stage kan, àwọn olóṣèlú kan ló máa pè yín.
If you get to a level,
Ẹ kọ́lẹ̀.
Some politicians will call you.
Wọ́n máa pè yín pé Ṣe ready?
They will call you. Are you ready to for Yoruba nation?
Torí wípé Nàìjíríà máa divide láti òkè òkun.
Because Nigeria will be separated from abroad.
Ẹ̀kan tí mo Nàìjíríà máa divide láti òkè òkun.
Nigeria will be divided from abroad.
Ẹni tó bá sọ pé Nàìjíríà ò divide, ẹ sọ pé kó fọmọ ẹ̀rú bọ báwọn tó kù, báwọn ọmọ tó kù ṣe ń kú, tẹ́bí ń pa wọ́n, táwọn ọmọ aláìní sọnù, tí wọ́n kidnap àwọn èèyàn, kó fọmọ tiẹ̀ náà rúbọ.
Kidnapping people. Let them use their own children as sacrifice and look at how it is.
Kó wá wo bó ṣe rí. Nígbà yà mọ̀ pé Nàìjíríà ti pín.
That is when they know that Nigeria
Nígbà ìgbà tẹ́ pé a wà lórílẹ̀‐èdè yìí, ní ìlú táwa yìí, àwọn kan ń gbádùn lórí ìjọba níbi tí constitution wọn yàtọ̀ sí ti Èkó.
We are in this country. In this our country. Some people are enjoying. Where their constitution is different from that of Lagos.
Tẹ bá dé North, wọ́n ní "Ah, ẹ lè gbébọn náwọn area kan.
If you get to the north, you can carry gun.
Ṣe lè ṣe bẹ́ẹ̀ Nàìjíríà? Ẹ dẹ̀ ní wọ́n Nàìjíríà nìyẹn.
Can you do that to Lagos?
Àwọn kan máa pààyàn freely, wọn á lọ bẹ́ẹ̀. Ṣé wọ́n Nàìjíríà nìyẹn?
Is that one Nigeria?
Sà, ẹ má jẹ́ parọ́ fún yín. Ẹni tó bá sọ pé àní Ọlọ́run mọ ohun tó ń ṣe, ó máa fi lè jẹ́ kórí àwọn èèyàn pé tẹ́ ẹ̀ bá ti jà fómìnira yín, kò síbi tẹ́ ẹ̀ ebi máa pa, ebi máa pa.
God knows what he's doing. People will come to their If you don't fight for your own, people will go People
Ẹ Olúwa androdọlọ, Ọlọ́run ti parí iṣẹ́.
God has
Má máa tọrọ yín jáde. Ó nù ẹ kẹ ẹ ka Genesis ni ó lọ́jọ́ kejì òun sì sinmi.
He said the second.
Iṣẹ́ wo ló tún fẹ́ bẹ̀rẹ̀?
He rested.
Wọ́n ní Ọlọ́run ló máa bá yín túnṣe. Kí lọ́lọ́run fẹ́ túnṣe? Orí èyìnbó pé ó ní pé mo fẹ́ kí àwọn èèyàn mi gbádùn. Ó dẹ̀ mú igi, ó mú gbogbo ẹ̀, ó ní òkè, ẹ jẹ́ kí n jẹ́ kọ̀nà dà.
He said, let me
Ẹjọ́ sọ́nà Ọlọ́run ló bá wọn ṣe?
Is it God that No.
Sọ́nà ló bá wọn ṣe? Ẹ wá sọ pé kọ́lọ̀ wá sọ̀kalẹ̀, ẹ ń tanra yín, kó wá ṣe Indomie àti rice fún yín, kó wá gbé síwájú yín, ebi máa pa yín dànù.
People will die of hunger.
Any question? Yorùbá nation máa wáyé tó bá yá, ẹ má tanra yín.
Bọ̀ sí olóyè Ìgbòho, ṣé ó láǹfààní àti wá sí Nàìjíríà ń bí, àbí ibi tó wà yẹn náà ni kó dúró sí láti
Yabina kafasa kárí makasa, màlẹ́kà yẹn ṣe báyìí.
Kó má wá.
Láyé. Màlẹ́kà yẹn ṣe báyìí.
The angel said he should not come.
Ó ní rárá, ó ní torí pé wọn ò tí padà lẹ́yìn ẹ̀.
They have not disease from.
Àní Nàìjíríà máa pín látòkè òkun sẹ́ẹ̀.
Nigeria will divide from abroad.
Ó ẹ tí gbà mí gbọ́.
Ọdún wo làwọn ń wò? Ọdún wo làwọn ń wò?
Mi ò wọ́n fún mi lọ́dún.
They didn't give me the year.
Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ mi times 100.
If you ask me 100 times, this is a spiritual church.
Sà, ìjọ ẹ̀mí lélẹ́yìí. Oh, wọ́n fún mi ní ọdún, ṣùgbọ́n Ọlọ́run mọ tó ń ṣe.
And I will not say what God has not told me.
Ó máa sún ọkàn àwọn èèyàn yẹn le bíi ti Fáráò.
God knows what People's heart is so hard.
Àwọn èèyàn máa ojú àwọn èèyàn máa wá là. And now we want to come out from Egypt.
People's eyes now They will now say, "Báyìí, a fẹ́ jáde kúrò ní Some people are still saying one Nigeria.
Torí àwọn kan sọ pé wọ́n Nàìjíríà, ebi ò tí ì pa wọn ni.
They are not hungry yet.
So tó ṣẹlẹ̀ nìyẹn.
That is it.
God bless you.
Àmín. Ẹ ṣeun.
Ká pàdé láyọ̀.
Ṣeun, adúpẹ́ o láti ẹ̀mí ṣàlùfẹ́ fún àwọn Yorùbá.